Ẹ kú dédé àsìkò, ẹ̀yin aráalé, ẹ sì kú ìgbádùn ètò yín náà. Àjíǹde lára ó máa jẹ́ lára lágbára Elédùmarè. Lọ́sẹ̀ yìí, kí a tó lọ sí inú ìdánilẹ́kọ̀ọ́ wa, mo fẹ́ sọ̀rọ̀ nípa ìbéèrè àtẹ̀ránṣẹ́ tí ẹnìkan fi ránṣẹ́ sí mi. Ẹni náà fẹ́ mọ̀ nípa irú eré ìdárayá tí ó yẹ kí ẹni tí ó bá ní àìsàn ẹ̀jẹ̀ ríru máa ṣe, pàtàkì jùlọ tí ẹni bẹ́ẹ̀ tí ọjọ́ orí wọn kò bá tíì tó 40 ọdún. Mo fẹ́ jẹ́ kí ó yé wa wípé eré ìdárayá kì í ṣe fún ẹni tí ó rẹ̀ tàbí tí ó ní àìsàn nìkan. Eré ìdárayá wà fún gbogbo wa, àti ẹni tí ó rẹ̀ àti ẹni tí kò rẹ̀, àti ọmọdé àti àgbàlagbà. Eré ìdárayá jẹ́ ohun tí ó máa ń ran gbogbo ẹ̀yà ara lọ́wọ́ láti òkè dé àtẹlẹsẹ̀. Ó máa ń jẹ́ kí ẹ̀jẹ̀ kí ó sàn lọ sí gbogbo ẹ̀yà ara láti ṣe iṣẹ́ tí ó yẹ kí wọ́n ṣe déédéé. So ìmọ̀ràn tí màá gbà gbogbo wa ni pé ẹ jẹ́ kí a máa ṣe eré ìdárayá, pàtàkì jùlọ kí a máa tiraka láti rìn fún 30 ìṣẹ́jú ní ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Tí a bá sì lè ṣe èyí, gbogbo wa á rí àǹfààní tí yóò máa fún wa ní àgọ́ ara wa. Ẹ jẹ́ kí a lọ sí orí ìdánilẹ́kọ̀ọ́ tí a fẹ́ fún wa ní àkókò yìí. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àrùn àtọ̀gbẹ tàbí àrùn ìtọ̀ ṣúgà tí àwọn olóyìnbó ń pè ní diabetes mellitus. Kí ni ó máa ń ṣẹlẹ̀ gan nínú àrùn tí a ń pè ní àrùn ìtọ̀ ṣúgà? Irú àwọn èèyàn wo ló lè ní àrùn ìtọ̀ ṣúgà? Ṣé àrùn ìtọ̀ ṣúgà máa ń tan ẹbí àbí kò kí ń tan ẹbí? Gbogbo àwọn ìbéèrè wọ̀nyí máa tiraka láti dáhùn ní kúkúrú. Àrùn ìtọ̀ ṣúgà jẹ́ àrùn tí ó máa ń fa ìjàmbá àti ìdààmú bá gbogbo ẹ̀yà ara láti orí dé àtẹlẹsẹ̀. Ó máa ń fa ìjàmbá bá ọpọlọ tí ó lè fa àrùn rọpárọsẹ̀ tí àwọn olóyìnbó ń pè ní stroke. Ó lè fa ìjàmbá bá ojú, èyí tí a ṣà máa dédé rí i pé nǹkan funfun yóò yí bo dúdú ojú tí àwọn olóyìnbó ń pè ní cataract. Ó lè fa ìjàmbá bá ọkàn, èyí tí àwọn olóyìnbó ń pè ní heart failure àti heart attack. Ó lè fa ìjàmbá bá kíndìnrín. Gbogbo wa ló ṣáà mọ̀ pé kíndìnrín jẹ́ ẹ̀yà ara tí ó máa ń fọ ẹ̀jẹ̀, tí ó máa ń kó gbogbo ìdọ̀tí kúrò nínú ara. Tí irú ẹni bẹ́ẹ̀ bá ní àìsàn ìtọ̀ ṣúgà tí ó bá ti ba kíndìnrín jẹ́, irú iṣẹ́ tí ó yẹ kí kíndìnrín máa ṣe kò ní lè ṣe dé ojú òṣùwọ̀n. Èyí ni wọ́n ń pè ní kidney failure. Báwo ni àrùn ìtọ̀ ṣúgà ṣe máa ń dé ara? Ẹ̀yà ara kan wà tó wà ní ìsàlẹ̀ ikùn ibi tí a ń jẹun sí tí àwọn olóyìnbó ń pè ní pancreas. Èyí ló máa ń pèsè kẹ́míkà tí ó máa ń lọ oúnjẹ sí wẹ́wẹ́. Tí a bá ti jẹun tán lọ́gán, ara á yọ èyí tí ó máa ń fún ara ní agbára tí wọ́n ń pè ní glucose, ìyẹn ṣúgà. Ara á yọ èyí tí ó máa ń gbé ara ró tí ó sì máa ń ran ara láti dàgbà, èyí tí a ń pè ní protein. Ṣùgbọ́n àrùn ìtọ̀ ṣúgà ó dá lórí àìlèlo ṣúgà tó fún ara. Tí a bá ti jẹun tán, irú ẹni tó ní àrùn ìtọ̀ ṣúgà àbí diabetes, irú ẹni bẹ́ẹ̀ kò ní lè fa ṣúgà kúrò nínú ẹ̀jẹ̀. Èyí túmọ̀ sí pé tí wọ́n bá ti jẹun, ohun tí ó yẹ kó lọ sínú iṣan, tí ó yẹ kó lọ sínú gbogbo ẹran ara kò ní lè lọ sí inú ibi tí ó yẹ kó lọ, á dúró sínú ẹ̀jẹ̀. Ìdí èyí ni a fi máa ń rí tí irú ẹni bẹ́ẹ̀ bá tọ̀, èèrà á máa bo irú ìtọ̀ bẹ́ẹ̀. Kí ni àwọn ohun tí ó yẹ kí a kíyèsára sí tó yẹ pé tí a bá ti rí irú àwọn nǹkan báyìí ní ara, ó yẹ kí a máa kíyèsára? Àkọ́kọ́, kí abẹ́ ẹsẹ̀ kí ó kàn ṣàdédé máa gbóná yòó. Ẹ̀kejì, irú ẹni bẹ́ẹ̀ ó lè máa jí tọ̀ ju ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì lọ kí ilẹ̀ tó mọ́. Ẹ̀kẹta, òǹgbẹ á ṣàdédé máa gbẹ ẹni náà, á máa mumi, á máa mumi, á máa mumi. Ẹ̀kẹrin, à á rí i pé irú ẹni bẹ́ẹ̀ á dédé máa jẹun, kò ní sí àǹfààní oúnjẹ lára rẹ̀ níbì kankan. Ìgbà mìíràn ẹ̀wẹ̀, a máa dédé rí i pé ìgbà tí àwọn ènìyàn máa mọ̀ wípé wọ́n ní àrùn ìtọ̀ ṣúgà ni pé Ééwo lè máa dédé yọ káàkiri gbogbo ara. Egbò kò ní tètè sàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlòmíràn ẹ̀wẹ̀, wọn kò ní ní okun inú, á kàn ṣàdédé máa rẹ̀ wọ́n, àìsàn á máa gbé wọn dùbúlẹ̀ lóòrèkóòrè. Tí a bá rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, mo gbà wá níyànjú pé ẹ jẹ́ kí a tọ̀ dókítà wa lọ, ká lọ sí ilé ìwòsàn kí wọ́n yẹ ẹ̀jẹ̀ wò, kí wọ́n yẹ ìtọ̀ wò, kí wọ́n lè sọ fún wa pàtó ohun tí ó ń ṣẹlẹ̀ ní àgọ́ ara. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, àrùn ìtọ̀ ṣúgà kò mọ ọmọdé, kò mọ àgbà, ó lè mú ọmọdé, ó lè mú àgbàlagbà. Àrùn ìtọ̀ ṣúgà kan tiẹ̀ wà tí a ń pè ní gestational diabetes. Ìyẹn túmọ̀ sí pé inú àwọn aláboyún ni a ti máa ń rí. Irú ẹni bẹ́ẹ̀, ara wọn kò sí wàhálà. Ìgbà tí wọ́n wọ inú oyún gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni irú àìsàn yìí bẹ̀rẹ̀. Ìmọ̀ràn tí a máa ń gba irú àwọn bẹ́ẹ̀ ni pé kò yẹ kí a kàn déédéé máa tọ́jú irú oyún bẹ́ẹ̀ ní ilé. Ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó tọ̀ dókítà lọ. Ó ní àwọn oògùn tí wọ́n á fún irú ẹni bẹ́ẹ̀. Tí wọ́n bá ti fún wọn ní irú àwọn oògùn bẹ́ẹ̀, àtìyá àtọmọ á gbóhùn wọn láyọ̀. Irú nǹkan tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, gestational diabetes, ó jẹ́ ohun tí ó máa ń fa àbíkú, ó jẹ́ ohun tí ó máa ń fa kí obìnrin kí ó máa ní oyún, kí irú oyún bẹ́ẹ̀ kí ó má tó oṣù 9. Mo fẹ́ gbà wá níyànjú. Àrùn ìtọ̀ ṣúgà jẹ́ ohun tí ó burú jáì tí ó sì máa ń pa ènìyàn ní ọjọ́ àìpé. Ṣùgbọ́n kì í ṣe ohun tó burú lọ́gán tí a bá ti múra wá dé ọ̀dọ̀ dókítà, tí a bá dẹ̀ ti gbìyànjú láti yẹ ara wò. Tí wọ́n bá ti rí ohun tí ó ń ṣẹlẹ̀, wọ́n á fún wa ní oògùn, wọ́n á fún wa ní injection. Irú ẹni bẹ́ẹ̀ á sì máa gbé ìgbé ayé wọn. Irú àwọn àṣà ìgbàlódé wo tí ẹ ní a máa ń gbé tí ó lè fa àìsàn ìtọ̀ ṣúgà? A máa ń rí pé ọ̀pọ̀ ènìyàn wọ́n á máa mu ọtí àmupara, ọ̀pọ̀ á máa fa sìgá, ọtí ẹlẹ́rìndòdò oríṣiríṣi ni ọ̀pọ̀ á tiẹ̀ máa mu, oúnjẹ àjẹjù, ẹran àjẹjù. Ṣùgbọ́n tí a bá wo gbogbo nǹkan tí a kà sílẹ̀ wọ̀nyí, kì í ṣe pé a kò lè jẹun àbí a kò lè mu ọtí ẹlẹ́rìndòdò, ṣùgbọ́n àjẹjù wọ̀bìà ni ó máa ń fa àìsàn wọ inú ara. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, àìsàn ìtọ̀ ṣúgà ó máa ń tan ẹbí. Ẹni tó bá ní aráalé, yálà bàbá tàbí ìyá tàbí ẹ̀gbọ́n tàbí àbúrò, tí ó bá ní àìsàn ìtọ̀ ṣúgà, ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó ṣọ́ra fún ohun tí wọ́n ń jẹ. Ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó ṣọ́ra fún ohun tí wọ́n ń mu. Ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó máa yẹ ara wọn wò. Ó kéré jù ẹ̀ẹ̀kan lọ́dún kí wọ́n lọ sí ilé ìwòsàn, kí wọ́n gba ẹ̀jẹ̀ wọn, kí wọ́n yẹ̀ wò. Ṣé ṣúgà wọn ṣé ó ṣe déédéé? Ṣé kò sí àléébù kankan? Nítorí pé tí a kò bá ṣe eléyìí, àìsàn yìí jẹ́ ohun tí ó lè yọ́ wọlé láìmọ̀, tí ó sì máa pa ara gẹ́gẹ́ bí ikán ṣe máa ń jẹ pákó. Lákòótán, mo fẹ́ gbà wá níyànjú. Tí a bá rí ẹni tó ní àìsàn ìtọ̀ ṣúgà, kì í ṣe pé irú ẹni bẹ́ẹ̀ kò lè gbé ìgbé ayé tí wọ́n bá wù wọ́n. Màá fẹ́ kí wọ́n ṣe àwọn nǹkan wọ̀nyí. Lákọ̀ọ́kọ́, kí wọ́n ṣọ́ra fún àwọn oúnjẹ tó bá ti ní carbohydrate, àwọn oúnjẹ òkèlè bí ẹ̀bà, bí iyán, bí àmàlà, bí fùfú, kí wọ́n máa jẹ àwọn oúnjẹ yìí níwọ̀ntúnwọ̀nsì. Ẹ̀kejì, wọ́n ní láti tọ́jú ẹsẹ̀ wọn dáradára. Báwo la ṣe máa ń tọ́jú ẹsẹ̀? Irú ẹni bẹ́ẹ̀ kò yẹ kí ó máa wọ bàtà tó fún. Irú ẹni bẹ́ẹ̀ kò yẹ kó máa jòkó sẹ́gbẹ̀ẹ́ ẹ́ńjìnì mọ́tò tán bá ń travel. Irú ẹni bẹ́ẹ̀ kò yẹ kó máa fi ẹsẹ̀ lásán rìn. Irú ẹni bẹ́ẹ̀ kò yẹ kí ó máa wọ bàtà tí ó ṣí ẹsẹ̀ sílẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, pàtàkì jùlọ, ẹ jẹ́ kí a máa yẹ ara wa wò. Ẹlẹ́kejì, ẹ jẹ́ kí a máa lọ sí ọ̀dọ̀ dókítà wa. Kì í ṣe nígbà tó bá ti rẹ̀ wá nìkan ni ó yẹ ká lọ sí ọ̀dọ̀ dókítà. Mo lérò pé ẹ ti gbádùn ìdánilẹ́kọ̀ọ́ yìí. Tí ẹ bá ní ìbéèrè kankan tó ń rú yín lójú, Ẹ pè mí sí orí nọ́mbà mi 08055598545. Lẹ́ẹ̀kan sí, 08055598545. Ó tún dìgbà kan náà o, ìpàdé wa láyọ̀.